The message that I want to send to Tinubu. Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are killing Fulani. It is lie. It is Hausa genotype that is going on in Nigeria. Hausa people have been taken away from their villages. All their villages. This is a small town, but there are over 60 villages that are camping here as an internally displaced people. No.
Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o, ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o, ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o, ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o, ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò ó dé, Àwíkòkò dé, Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kábà kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀, ẹ máa gbọ́ wa lọ. Current affairs, gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro, ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn, ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò, ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀, gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi, ẹ máa gbọ́ wa lọ. Láyàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí ṣé dáadáa lẹ́wà. Àjíǹde àrọ́mọ jẹ́ o. Ọ̀ ń bọ̀, ọ̀ ń bọ̀. Àwọn ládẹ́dẹ́ láyé àtijọ́ ni wọn ò dà wọ́n mọ́, gbogbo ara wọn mọ́lẹ̀ dé. Mo nígbàgbọ́ pé ẹ wo fọ́nrán tí mo kọ́kọ́ fi ta. Báwo lẹ ṣe rí sí? Ṣé gbọ́n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa? Ìgbà tí ìjínigbé bẹ̀rẹ̀, tí ìgbésùnmọ̀mí bẹ̀rẹ̀, tí ìkọlù bẹ̀rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi ẹ̀ka ló pa. Àwọn kan ní Boko Haram, education is forbidden. Ìyẹn ni pé haram ní kọ́ ọmọ kàwé. Wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n sọ di pé wọ́n fẹ́ tan ẹ̀sìn Islam káàkiri gbogbo ilẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ míì tó súyọ pé wọ́n fẹ́ mú àlá baba ńlá baba wọn Usman Dan Fodio ṣẹ ni, pé bàbá àwọn ti jogún ilẹ̀ fáwọn látòkè ọya títí dé gbèrè òkun, gbogbo ẹ̀ làwọn ó sì gbà. Tọ́n bá ń sọ pé látòkè ọya dé gbèrè òkun, wọ́n ń sọ pé Èkó, ó túmọ̀ sí pé gbogbo ilẹ̀ pátápátá ni wọ́n máa overrun ni wọ́n gbà. Alright, oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti gbà kí wọ́n lè integrate ara wọn sáàrin wa. Wọ́n wà láàrin wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò ní upper hand. Wọ́n wá wo ibi tán ti lè ráṣẹ pa, torí pé ìwádìí fi hàn wípé ran Fúlàní ò ní ìlú, àfòmọ́ lásán ni wọ́n. Wọn ò régbò múlẹ̀, wọn ò ní ìlú in what sense? Fúlàní ò ní orísun pé ìlú báyìí ni wọ́n ti wá. They were like monks. Àwọn tó ń pè ní monks lẹ́ni tí ò ní létí ọ̀lọ́nà, alárìnkiri, tó jẹ́ pé ibi tóorun bá ti bá wọn, wọ́n sùn. Ibi wọ́n bá ti jí náà nílé wọn. Wọ́n lè sùn Sókótó lónìí, kó jẹ́ pé Kánò wọn ó ti jí lọ́la, torí pé iṣẹ́ tá a mọ̀ wọ́n sí, iṣẹ́ tí wọ́n wà identify with, ó náà lẹ́ran ọ̀sìn dídà káàkiri. Wọn ò ní gbàgbọ́ láti jókòó sójú kan, ká dúró sójú kan, ká máa pako fẹ́ràn.
Lọ́dọ̀ wọn, bí ìgbà téèyàn yọ̀ lẹ́ni, wọ́n gbọ́dọ̀ mọ̀ dá káàkiri láti jẹ oko káàkiri. Alright, kò sí ní tí ọ̀dà ń bẹ̀. Ìránṣẹ́ kan ò gbọ́dọ̀ díkejì lọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan bá ti wá fẹ́ máa fi tiẹ̀ tó fẹ́ máa disturb ẹnìkejì, lẹ́nìkejì náà wàá sọ̀rọ̀ síta. So like I said, oríṣiríṣi ọ̀nà wọ́n gbà. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dẹ́rùbà àwọn àgbẹ̀ wa kí wọ́n máa fẹ́ràn jẹ kó bẹ́ẹ̀ bá ti pé kí wọ́n ṣe ń bẹ̀rù, kí wọ́n yọ àdá sí, kí wọ́n gan yín lórí, kí wọ́n kíyàwó yín mọ́lẹ̀ àbọ́mọ yín, kí wọ́n bá sùn. Wọ́n dẹ́rùbà àwọn àgbẹ̀ wa, wọn ò lè lọ sóko mọ́. Àwọn Fúlàní tá a sì ń dárúkọ yìí, minority ni wọ́n. Haúsá ni majority lókè ọ̀ya. Minority ó ṣe wá, ó lé ó ṣe wá dàjèjì tájèjì ó donílé. Ṣebí wọ́n ní ìjì tí ọjà tí ọgbọ́n mọ́dó lẹ́yìn ilẹ̀kùn, wọ́n lọ yẹ kí baálé ilé ó tají. Baálé ilé ará òkè ọya ò tají, baálé ilé àwọn Haúsá ò tají. Ìjìjà ọgbọ́n mọ́dó lẹ́yìn ilẹ̀kùn, kódà ó tún bẹ̀rẹ̀ gbéyàwó dó lọ. Kádéjú kálajú, gbogbo àwọn ọba aládé wọn, ilẹ̀ ìwì, àwọn Fúlàní ti invent àwọn ọba wọn sí àwọn ìlú lókè ọya. Èrò ọmọ ìlú ọjà Haúsá, àwọn tí ń so lórí wọn ọjẹ́ Fúlàní. Majority olóṣèlú lókè ọya lónìí, Haúsá mélòó lẹ́rí ń bẹ̀? Fúlàní làwọn tí ń so lórí wọn. Emir, Sultan, Fúlàní ni wọ́n. Minority dẹ̀ ni wọ́n. Fúlàní tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò pé 5 million tẹ́lẹ̀. Mélòó ni wọ́n lónìí? Ẹ lọ ka iye Haúsá. Haúsá pọ̀ gan. Ńjọ́ wo làwọn Haúsá wà tó ronú? Because àwọn ni wọ́n ń dìbò fáwọn Fúlàní tí ń so lórí wọn. Minority, majority ń dìbò fún minority. Kọ́lọ́ má jẹ́ kí ṣe àtòṣe ó bá wa lára mu, àti pàápàá kọ́lọ́ wọn má jẹ́ arógun tipẹ́ǹtìrán tìràndán yìí, wàhálà ti jọ̀gọ̀dì tí ọjà lè yàn lọ́rùn téèyàn ò ní lè já kúò, tó fi sàrún mọ́ra so kíjìpá, tó yẹ pé ọgbà mọ́ra bẹ́ẹ̀ náà ni. Kí láá ṣe bí ọ̀bá tí tó kọ̀ yẹn kọ̀, ẹni tí ò tó nínà tó lówó dènà dè ní ọjà jẹkún ìyà. Àwọn Haúsá wọn rẹ̀ mọ́ra. Ajókòó jẹ́jẹ́, ajókòó kunkun ọ̀jẹ́ kájókòó jẹ́jẹ́, ó jókòó jẹ́jẹ́. Haúsá ò pariwo, wọ́n ń bá gbèsè ayé wọn lọ, wọ́n ń soko òwò wọn lọ, wọ́n ń dáko, wọ́n ń sọ̀gbìn, wọ́n ń sílé ayé wọn lọ. Ṣé ẹ mọ̀ wípé ajédé kì í jẹ̀ kan mọ́? Àwọn Fúlàní ti jọba, àwọn Fúlàní ní í ṣèjọba. Pàpà síbẹ̀síbẹ̀ náà, ilé àwọn Haúsá yìí ló wà lórí ẹ̀mí wọn, wọ́n fẹ́ gbà á. Bóò ni wọ́n ṣe wá gbà á nínú ìlú tọ́lọ́ba tó níjòyè, tá a ní gómìnà, tá a láàrẹ? Ó ṣòro díẹ̀. Eléyìí ló dá ìgbésùnmọ̀mí sílẹ̀. Bóò ni wọ́n ṣe ṣe? Wọ́n bá dédé wọ abúlé tí wọ́n síbọn fún wọn nínú abúlé ńkọ́, tábúlé dahoro tàbí táwọn èèyàn sá kúrò lábúlé, wọ́n wá ti àsíá bọbẹ̀, wọ́n á láwọn ti gbalẹ̀ bí yìí. Ìgbà táwọn sì ti gbá, àwọn ti di tàwọn. Báwọn Fúlàní ṣe ń lé àwọn Haúsá kúrò nínú ìlú wọn nù. Bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan tárákùnrin ọ̀hún sọ, more than 60 villages ńlọ wà ní internal displaced camp, IDP àbí IDC. Now, àwọn tí ń bẹ nípò ìjọba ò yọjú sí wọn, wọn ṣe nǹkan kan fún wọn. Àwọn onísùnmọ̀mí lé wọn kúrò nílé, wọ́n ń sùn ní kámpù, jíjẹ àti mímu ńkọ́, bùkátà inú ilé ńkọ́? Majority wọn, wọ́n ti pa ìyàwó wọn, majority ìyàwó wọn ti pọkọ ẹ̀, majority òbí wọn ti pọ ọmọ wọn, majority ọmọ ní bẹ́ẹ̀ tí ò lóbi láyé mọ́. Eléyìí ló wá jẹ́ káwọn Haúsá ìwé ké síta. Meanwhile, máàlù tó sọ̀rọ̀ yẹn correct, torí bí wọ́n bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀ lókè ọya, wọ́n tún ti pa àyàn iye kan o, àgbà Gàmbàrí pa Fúlàní ni o, kò lẹ́jọ́ nù o. Haúsá ń Gàmbàrí, Fúlàní ni Meanwhile, Fúlàní ní pa, á máa fọkàn sí pé àwọn Fúlàní náà ń para wọn jàre, wàhálà tí wọ́n nu. Ó wá ń jẹ́ kó yé wa pé Fúlàní kọ́ ní ń pa Fúlàní o, Fúlàní ní ń pa Haúsá. Gbogbo wàhálà ibi tí ń bẹ lókè ọya, ọwọ́ Fúlàní ní í ṣe wá. Àwa náà wá wò ó títí, àwọn Haúsá tá a mọ̀ wọ́n lóòótọ́, Haúsá ìlú jìbìtì, Haúsá ìparọ́ wọn ìṣèké, Haúsá ìfowó geregere lórí ọjà. Wọ́n bá ti jèrè díẹ̀, ó ti tẹ́ wọn lọ́rùn. Wọ́n fọ́ àlùbáríkà ni wọ́n ń tọrọ. Wọ́n ń gbègbè ayé wọn, kò tẹ̀, kò gún, kò gún, kò wọ́. A sì ń bá wọn gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìrọ̀rùn. Kò sí wàhálà, kò síjà, kò síta. Kí làwọn akóṣìgbérò wọ̀nyí dé sí ni o? Wọ́n wá ní káfò kánìṣó, àtòkè ọ̀yà àti ìsàlẹ̀ ọ̀yà, wọn ò jẹ́ kankan ó nísinmi ń bẹ̀ mọ́. So eléyìí mọ̀ wá ní ọ̀rọ̀ tárákùnrin sọ, ọ̀rọ̀ ńlá ni. Bàbá gbé lárugẹ kò léèwọ̀ pé kíran Yorùbá, torí àwọn Fúlàní ọ̀hún fẹ́ gbalẹ̀ wa náà. Ọpẹ́lọpẹ́ àwọn jagunjagun Ìbàdàn, ọpẹ́lọpẹ́ Balógun Ọdẹ́rìnlọ tó dá wọn padà lóṣogbo lọ́dún 1940, lọ́dún 1840. Bí bẹ́ẹ̀ bá kọ́, ìlà pọ̀nránpọ̀nrán tẹ́ ẹ̀ bá rí lẹ́ẹ̀kẹ́ mi pẹ̀lú bàámú ìdí Haúsá ni ìbá máa fi bá yín sọ̀rọ̀ nísìnyí. Ǹdẹ́ fi ń pẹ́ à aṣọ Yorùbá wuyì lọ́rùn Awíkonko, aṣọ Haúsá lẹ̀ bá rí lọ́rùn, aṣọ Fúlàní lẹ̀ bá rí lọ́rùn mi nísìnyí tí ń bá wérí bàbà tútù. So mo wá ní kí n mú wa rìn padà nínú ìtàn díẹ̀. Bó o ní baba ńlá baba wọn Usman Dan Fodio, bó ló ṣe gbalẹ̀ Haúsá gan? Àwọn Fúlàní tó ṣẹ́kù, àwọn náà tún wá fẹ́ gbalẹ̀ Haúsá pátápátá báyìí. Wọ́n múra wọn ní lọ́kàn, wọ́n dẹ̀ shake, wọn ò change mind wọn, torí pé Fúlàní kì í gbàgbé. Ẹ gbọ́ Buhari ni ó ní, "I'm a typical Fulani man. I can forget, but I can forgive people, but I don't forget them. I don't forget." Ọlọ́rọ̀ kì í tán nínú òun. Ẹ farabalẹ̀, pápápá ni mo máa ṣe, tàbí ẹ jẹ́ kí n sáré yàṣẹ́jú kan lọ́wọ́ yín. Tí n bá padà dé, kí n wá nà án yẹ́bẹ́yẹ́bẹ́ pápápá náà ní mi nígbà àkókò yín kákan sọ point, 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 kókó, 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 kókó. God bless you. Mò ń bọ̀.
MDT, MDT, aha, MDT Freight and Logistics, iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics, alékètéńté, gbogbo èèyàn ló ń ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀n gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáà ṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní kọ̀ǹténà, ọwọ́ kan láò clear kọ̀ǹténà yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Ajayi Street, Ajao Estate, Oṣòdì Ìṣọlọ, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, Second Avenue, 22 Road, G Close, BMAC Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion Fund Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, Assure Delivery.
There is a place to enjoy some me time, to enjoy a quick getaway, a place to relax, chill, and enjoy an aesthetic space, a place to relax and recoup. Why not try EP Homes? EP Homes is a one bedroom shortlet, a modern day Airbnb for a serene, cute, and enjoyable experience. At EP Homes, there is 24-hour security, 24 hours electricity, fitted kitchen, parking space, Wi Fi, Netflix and chill, table tennis and snooker board, car rental services, And guess what? We are affordable. To at 13 Akindoyin Street, Eleyele, Ile-Ife, Osun State, Nigeria. Want to see for yourself? Make inquiry or make reservation right away. Call EP Homes on 0802 116 3541 or 0906 416 1511 or send us an email on edgeplusinnovation26@gmail.com. If the world is too fast, come to EP Homes. You will love it.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káàánú ọwá ní rí débi kọ̀rọ̀kọ́ndú, perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà, Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ń ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó, ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ìgún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹbọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ.
Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
This is a message that I want to send to Tinubu. Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are killing Fulani. It is lie. It is Hausa genotype that is going on in Nigeria. Hausa people have been taken away from their villages. All their villages. This is a small town, but there are over 60 villages that are camping here as an internally displaced people. No government help that is coming out from anywhere. Government is not helping them. Gwamnati ba ta taimakon ku. Dan Allah, a cikin nan akwai Bafulatani? Is there any Fulani man here? No. There is no Fulani man. So why are you telling us that it is Fulani that are killing Fulani? Yes, you see, they are lying. All the governors, if any visitor come from president to go and visit any state, they will show Fulani cultural attires, which meaning that the place, oh, the northern Nigeria is a Fulani country. Well, it is a lie.
Yes.
There is no single Fulani that is affected by this Fulani atrocity. All the unaliving of our people is done by Fulanis, and it is affecting only Hausa people. No single Fulani man that is here.
Babu Bafulatani a nan. Me yasa kuke cewa to Fulani ne suke kashe Fulani? Ƙarya ne. Dan haka mu Hausawa, we are the ones who are voting you to all these positions that you are. Mu ne muke zaɓar ku a matsayin mu da katin zaɓe.
Kuma amma mu ne nan kuke kashewa. Wannan ba zai yiwu ba. Duk wanda yake so Hausawa su zaɓe shi, to ya ba su tsaro. Idan ɗan majalisa ne mutum, in dai ka san ba za ka sai wa 'yan sa kai bindigogi irin na 'yan ta'adda ba, to kar ma ka soma ka ce za ka zo wai su baka ƙuri'a. Ka ƙarya kake yi.
Babu wannan abin.
Kuma wannan kawai a iya a nan a Sokoto ne fa nan. Suna cewa akwai tsaro, ƙarya suke, babu. Hausawa, ina roƙonku ku zaɓi Bahaushe ɗan uwanku. In dai mutumin da ba ɗan uwanku bane Bahaushe, kar ku zaɓe shi, saboda su suna taimakawa ƴan uwansu da bindigogin da kuke gani suna kashe. In an yi magana su ce wai mu musulmai ne, ƴan uwan musulmai. Wannan ba haka bane ba. Musulmi ɗan uwan musulmi ne zaka yanka shi yana la ilaha illallah, kai ma kana la ilaha illallah, kana kashe shi, ba zai yiwu ba. So da haka ni daga ƙungiyar Hausawan Najeriya nake. Ƙungiyar Hausawa ƙungiyar ku ce. Ba ma so a tashi hankali, ba mu ce a tsani Fulani ba, ba mu ce ka taba ba Fulatani ba, ba ruwanka da shi. Amma lallai Bahaushe ɗan uwanka ne ko ina yake, kuma ka ji kishin ɗan uwanka.
And there is no help coming from government. Gwamnati ba ta taimakon su ko guda ɗaya. So don haka
Kullum sai sun kashe mu sun ɗauka. Kullum nan.
Kullum.
Kullum sai an kashe mu.
They are saying that they are Even yesterday, as I am talking to you now, As I am talking to you now, there are over 200 people who are in Fulani bandit captivity now.
Kullum sai an kashe Sun hana mu noma.
They are the brothers to this.
Ẹ káàbọ̀ padà. Well, more than 60 villages ni wọ́n da láìnílé lórí mọ́, wọ́n lé wọn kúrò nínú ìlú wọn. Bí wọ́n bá gba 60 villages, ẹ mọ odidi ìlú tó ti gbà, ẹ mọ odidi àwọn èèyàn tó ti sọdá lárìn kiri. Mọ̀ wá la fẹ́ sọ̀rọ̀ bó nìran baba ńlá baba wọn ṣe lé àwọn Haúsá kúrò. Ẹ mú kàlẹ́ tó, ẹ mú tọmọ, ẹ mú ta ìkú tí ṣe baálẹ̀ lọ́rọ̀. Usman Dan Fodio took over Hausa land by launching an Islamic revolution and military campaign known as the Fulani Jihad. Before 1804, kò sí ti ń jẹ́ Fúlàní lókè Ọya. 1804 ní Usman Dan Fodio wọlé láti ibi tán ń pè ní Futajà lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láàrin 1804 sí 1808, ó ti ṣiṣẹ́ tí ó ṣe pápápá, ó dẹ̀ wá successful. Ó wọlé tẹ̀sìntẹ̀sìn, ó wọlé tọkọ̀tọkọ̀, ó bá àwọn Haúsá lẹ́jà fún. Ọlọ́run ló ní kọ́ mọ́ ráàyè débí nígbà náà. Ká ló ráàyè kọjá òkun ni, Èkó ni ò bá ti mọ̀ gbà wọ́n bọ̀ tí ó fi gbà wọ́n ará Ọ̀ṣun. Àwọn ará òkè Ọya lọ́lọ́ ìbá kó yọ nísìn, àbí kò tí ẹ̀ lè kó wọn yọ. Tó bá jẹ́ kó lọ́gbà wọlé tó ti gba gbogbo ilẹ̀ Yorùbá jọ́jẹ̀tẹ́ ní ọgbàlẹ̀ Haúsá, torí bọ́n ṣe kún wọn bí ọmọ yedeyede tán gbalẹ̀ wọn tán pa wọ́n pakúpa náà ni wọ́n bá ṣe débẹ̀. Alright, which overthrew the traditional Hausa monarchs and consolidated the region into the Sokoto Caliphate. His takeover succeeded through a combination of religious preaching, socio-economic grievances, a strategic declaration of holy war. Wọ́n láwọn wá jà jihad, wọ́n mẹ́sìn wá, wọ́n wàásù fáwọn èèyàn: ẹ gba Islam o, iná lélẹ̀ o, ọ̀run rere lélẹ̀ o, àlùjánnà lélẹ̀ o, iná jáànámọ̀ lélẹ̀ o. So then wọ́n láwọn gbógun ẹ̀sìn dé and decentralized military alliance. The conquest occurred in several districts. Phase one, the spread of reformist ideology, Islamic preaching. Okay, the spread of reformist ideology, Islamic preaching.
Born in the Hausa state of Gobiri, Danfodio was a highly educated Fulani cleric and Islamic scholar. He traveled across Hausa land using poems and pamphlets in Arabic, Fulfulde, and Hausa to preach a return to Orthodox Sunni Islam critique of the elite. He gained massive popularity by condemning the traditional Hausa kings for corruption, heavy taxation. Bí wọ́n ṣe ṣe nù. Ńgbà tó dé, àárín wọn náà ló dàgbà sí, ó kẹ́kọ̀ọ́ wọn dáadáa, ó mèdè wọn dáadáa. Ńgbà ó kọ́kọ́ dé, ó láwọn aṣíwájú wọn alọ́nilọ́wọ́gbà ni wọ́n, wọ́n ń kówó jẹ, owó orí tán ń béèrè ti pọ̀ jù. Ṣẹ́ẹ̀sì gbàgbé, àwọn ọmọ èèyàn fẹ́ràn nǹkan ọ̀fẹ́, àmọ́ fẹ́ jèrè, a kì í fẹ́ sanwó orí. Yóò lérò lẹ́yìn rẹpẹtẹ. Àṣìṣe ńlá tí wọ́n ṣe nù. Alright, so he gained massive popularity by condemning the traditional Hausa kings for corruption, heavy taxation, illegal property confiscation, and mixing Islamic law with pagan customs. Èwo lẹ fẹ́ mú bẹ̀? Sàríà lẹ́mu ní àbẹ̀wò ẹ ti ń papọ̀ mọ́ra wọn. Building a community, lára ọ̀nà tán gbà nù. Danfodio established an independent community governed strictly by Sharia law, which grew rapidly and began to seen as a political threat by local authorities. Wọ́n gbé Sharia law wọlé. Ẹ bá ti ṣe báyìí, ìdájọ́ tá a mọ̀ ṣe fún un. Ẹ bá jalè, ẹ gé lọ́wọ́ kan. Ẹ bá rìnrìn àrè, ẹ gé lẹ́sẹ̀ kan, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Two, the clashes and exile from Gobiri royal backlash. Alarmed by his growing influence, King Yunfa of Gobiri, a former student of Danfodio, attempted to restrict the Muslim community and strip away their autonomous privilege. Òun fẹ́ sọ pé kí ni ń ṣe wọ́n, ilẹ̀ yìí ti lófin o, ẹ gbófin sàríà yín sígbó o. Kí ló wá ṣẹlẹ̀ sí? The Hijrah 1804, escalating hostilities led King Yunfa to exile Danfodio. Ọba ló lé Usman Danfodio kúrò níbẹ̀ òun. Bóyá bàbá ẹ̀ sì náà sọ Danfodio, ó sáré Danfodio kúrò níbẹ̀. Alright. Following the model of the Prophet Muhammad, Danfodio led his followers on a flight, Hijrah from the capital to Gudu, declaration of jihad at Gudu, láti Gudu. His followers elected him as the Amir Al-Mumin, commander of the faithful, adarí ìgbàgbọ́. With peace talks broken, Danfodio declared a formal jihad, holy war, against the rulers of Gobiri. Then three, exploiting socio-economic grievances, mobilizing the margins. The military takeover succeeded because Danfodio tapped into deep-seated local resentments. His army was not just religious zealots, but a coalition of marginalized groups. Àwọn wo ni marginalized groups? Àwọn tí ń bínú sọ́ba gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tí ò gbà tọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tínú wọn ò dá sọ́ba tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó rí ọba gẹ́gẹ́ bí ẹni tí ń rí àwọn jẹ tẹ́lẹ̀, àwọn tó rọ́ba gẹ́gẹ́ bí ẹni tó gbapò máwọn lọ́wọ́ ibi tó yẹ káwọn ó dé, àwọn tó ń jọ dupò àwọn nǹkan nǹkan àwọn nu. So Fulani pastoralist, lára ọ̀nà tó ń gbà wọlé, nomadic Fulani herders joined the cause to escape unfair cattle taxes and discrimination imposed by the Hausa aristocracy. Àwọn Fúlàní darapọ̀ mọ́ báwọn bá ti jọ ìrìn, àwọn ò ní lè sanwó orí mọ́, yọ gbà wọ́n lẹ̀. So the Hausa peasantry, many ethnically Hausa peasants and oppressed slaves defected to Danfodio side. Ẹ ti rí nǹkan, bọ́ bá ti fọgbọ́n wọlé, ó lérò lẹ́yìn bí ọmọ yìndínyìndín. Defected to Danfodio side, attracted by his promises of social justice Equal rights and the eradication of illegal taxes. Ẹ máa bọ̀, ẹ darapọ̀ mọ́ mi. Wọ́n jẹ́ kó yé pé àparò kan ọ̀gá jù kan lọ. Wọ́n yẹn ń jẹ, wọ́n ń rẹ́ ń jẹ, wọ́n ń rẹ́ ń tà, wọ́n ń rẹ́ ń ṣòfò, wọ́n ń rẹ́ ń dànù. Ẹ̀yin ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, ẹ rí tí n ó ṣe fún yín. Ń ló fi wọlé. Sọ àwọn yẹn náà dẹ̀ ní lọ́kàn pé yọ gbẹ̀tọ́ àwọn fáwọn. All right, number four, the military campaign and expansion, the fall of Gobir. Armed with intense religious zeal and strong military organization, Danfodio's forces launched an assault against Gobir. They captured the capital and executed King Yunfa in 1808. Ọba tó lé Danfodio kó ń jò ní òun ní first target wọn. Wọ́n sì rí i pé wọ́n kọ lubẹ̀, wọ́n sì pa ọba ọ̀hún dànù ní 1808. The flag bearer system. Rather than commanding every battle himself, Danfodio gave blessed green flags to trusted commanders and local scholars across the Hausa states. These flag bearers raised local armies to overthrow their own rulers, simultaneously dominating the kingdoms one by one. Ẹ ti rí i, ọwọ́ ara ẹni la fi wá rèé fúnra ẹni, ọwọ́ ara wọn wọ́n fi bà tara wọn jẹ́. Exactly bí Àfọ̀njá ṣe ṣe nílọrin, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn náà ṣe. Àfọ̀njá ò trust ọmọ ìyá ẹ̀ mọ́, kò trust Yorùbá ẹgbẹ́ ẹ̀ mọ́, ń ló fi entrust Ali Saliu Shehu Alimi, táwọn eléyìí ò fi padà pa, tí wọ́n sì gbàlú ẹ̀ lọ́wọ́ ẹ̀ títí dòní, tíran Àfọ̀njá ò sì lè rí lẹ́ ń gbà mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn Haúsá náà ṣe ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu dídùn, ẹ̀ ní sanwó orí mọ́, ìwà olè. Àbájọ tí Bíbélì fi ní ẹ fi tó jẹ́ ti Késàrì fún Késàrì, kí wọ́n má sanwó orí, kí wọ́n má ṣẹ̀tọ́. Fúnra lára wọn náà wọ́n pa àwọn ọba wọn. Usman Dan Fodio fi wọ́n, ó fa àwọn èèyàn tiẹ̀ síbẹ̀. All right. Dominating the kingdoms one by one. Major Hausa city states, including Kano, Katsina, and Zaria, were systematically defeated between 1804 and 1815. Láàrin ìgbà wọn, consolidation into the Sokoto Caliphate, systemic replacement. The traditional Hausa kings, Sarkis, were stripped of power and replaced by Fulani military leaders known as emirs. Àwọn jagunjagun ẹ̀sìn ni wọ́n yàn lé wọn lórí bí administrator náà ó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ o. Ẹ̀ pé tẹ bá kéde state of emergency ní state kan nìsín, ẹ wàá mú administrator lọ bẹ̀, ẹ sọ pé káwọn alágbádá ó ṣẹ́ra ró. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣe ń gbà náà. These emirs swore direct allegiance to Danfodio central authority creation of the empire. The conquered territories were merged to form the Sokoto Caliphate, which became one of the largest and most populated empires in 19th century West Africa, divided governance àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bí wọ́n ṣe gba ilẹ̀ Haúsá máwọn Haúsá lọ́wọ́ nù o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mò ń pè wá sájọ tó nírònú, mò ń pè wá sí ìrántí. Kì í ṣe nítorí àwọn Haúsá tó sọ̀rọ̀ nìkan, ṣùgbọ́n nítorí ilẹ̀ tiwa náà, ká má ṣàsùnpìyè, ká má sọ pé kò lè ṣẹlẹ̀. A lè pé òní rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ ló dé fáfẹ́ni tí ń lànà àgbàrá lẹ́rùn o. Wàhálà ò ní dé bá wa lójijì o. Ìdààmú dààbò tí ó fọ́n wá nìkun kò ní ṣẹlẹ̀ sí wa o. Ẹni ọba dé bá ni yóò mọ̀ pé kò sójú mímu, nǹkan ò fara rọ. Ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kàkó sẹ́ni tí ó ṣòfin àjẹ́ bá wí tòní tọ̀la kẹ́ni mọ́ni òní torí ẹ̀kọ́ jáwọ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrè bí òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.